Gbajúgbajà pásítọ̀ nni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Deeper Life Christian Church, ìyẹn Pásítọ̀ Williams Fọlọ́runṣọ́ Kúmúyì, ó mà ti tú àṣírí irú ikú tó pa ìyàwó ẹ̀ àtohun tó ṣokùnfà ikú ẹ̀ lọ́dún 2009, ìyẹn ọdún bíi 16 sẹ́yìn, 16 years, tí Pásítọ̀ Kúmúyì tó sì ti jẹ́ kó di mọ̀ pé òun jẹ̀bi ọ̀rọ̀ náà, ìyẹn pé òun jẹ̀bi lórí ikú ìyàwó òun. Bí ẹ̀yin kò bá gbàgbé, ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2009, ìyẹn the 11th of May, April 2009, ní ìyàwó Pásítọ̀ Kúmúyì, ìyẹn arábìnrin Abíọ́dún Kúmúyì, tóun àti Pásítọ̀ Kúmúyì tán ṣègbéyàwó lọ́jọ́ 13 oṣù kẹsàn-án ọdún 1980, the 13th of September 1980, tí wọ́n sì bímọ méjì fúnra wọn, ìyẹn John àti Jeremiah. Inú obìnrin náà ló máa kú lójijì, ẹni ọdún 67, 57 years of age, ìní olóògbé Abíọ́dún Kúmúyì ló sì kú ní ọdún náà, èyí tí ó fa ariwo ńlá jákèjádò orílẹ̀-èdè yìí. Kódà tí ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá káàkiri àgbáyé tí wọ́n ń bá Pásítọ̀ Williams Fọlọ́runṣọ́ Kúmúyì tán bá kẹ́dùn. Ṣùgbọ́n lẹ́yìn ọdún kan àti ààbọ̀, ìyẹn lọ́jọ́ 13 oṣù kẹwàá ọdún 2010, the 13th of October 2010, ní Pásítọ̀ Kúmúyì ló fẹ́ ìyàwó míì, tó sì jẹ́ pé òun àti ìyàwó náà ìnàjọ wà títí di àsìkò yìí. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí ni Pásítọ̀ Kúmúyì ló máa ń tú àṣírí tó kú tó pa ìyàwó ẹ̀ fún ìgbà àkọ́kọ́. Nínú ìwàásù tí Pásítọ̀ Kúmúyì tó ń ṣe lọ́sẹ̀ tó kọjá ló jẹ́ kó di mọ̀ pé àṣìṣe òun ó wà lára irú ikú tó pa ìyàwó òun, nítorí pé bóun bá ṣàṣìṣe lọ́jọ́ náà, kò ṣeé ṣe kí ìyàwó òun kú. Pásítọ̀ Kúmúyì jẹ́ kó di mọ̀ pé lásìkò tóun lọ wàásù, ara ìyàwó òun ò yá, òun fi sílẹ̀ ńlé ni. Ṣùgbọ́n nígbà tóun fẹ́ dé lọ síbi ìwàásù, dípò kóun tilẹ̀kùn inú ẹ̀mí, ìyún pé nínú ẹ̀mí aburú kankan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ títí tóun ó fi dé, ẹnìkan kò sì gbọ́dọ̀ wọlé nínú ẹ̀mí títí tóun ó fi padà. Pásítọ̀ Kúmúyì lóun gbàgbé láti ṣe léyìí, orílẹ̀ ló fi ààyè sílẹ̀ fún èṣù láti rìn wọlé, nítorí pé òun ò tilẹ̀kùn ilé òun pa lọ́nà ẹ̀mí. Pásítọ̀ Kúmúyì ní níbi tóun ti ń wàásù ìní wọ́n ti mú ìròyìn wá fún òun pé arábìnrin Abíọ́dún Kúmúyì ó ti jẹ́ Ọlọ́run nípè òyìn, pé ìyá náà ó ti kú. Pásítọ̀ Kúmúyì ní nígbà tóun yóò tiẹ̀ fi dé ilé, wọ́n ti bá àwọn pásítọ̀ àtàwọn èèyàn tí wọ́n ń gbàdúrà sí òkú olóògbé Abíọ́dún Kúmúyì. Ṣùgbọ́n tó ní níṣe ni Ọlọ́run ló bá òun sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé kóun gbàgbé ẹ̀, kóun yọ̀ǹda ẹ̀, nítorí pé kò lè jí dìde mọ́, àti wípé kóun fi ìgbàgbọ́ gba àbúrú àti àjálù tó ṣẹlẹ̀ náà. Pásítọ̀ Kúmúyì ní àṣìṣe òun ló wáyé lórí ikú ìyàwó òun, tó sì ní nígbà tóun ti rí ní téṣù ṣe fóun yìí, ó ní nǹkan rẹ̀ ìnà òun fi ń ṣe ìwàásù káàkiri àgbáyé, ìyẹn pé kò sí ó fẹ́ lójú ibi tóun ò tí ì dé káàkiri àgbáyé láti fi gbẹ̀san ikú ìyàwó òun lára èṣù tó lóun gbàgbọ́ pé ó pa á láìtọ́jọ́.